All right, we're good to go. Barbara, yeah.
Yes, please. So you just tell us pé ṣé mo èmi ò láì ṣe ń form English yìí o.
Give it to Amma.
Please be free. That's the idea of this thing. Please, we are nǹkan náà ni wá. You understand? Please just be free. Say it the way you want to say it. You want to say it in English, say it. You get? Just tell us, what was your plan for Christmas before we came?
Our plan for Christmas before, we don't have plan for Christmas like this before you people came. But since you people have came, I know our Christmas will go smoothly. I appreciate you people once again.
Me too, we appreciate you. What about you? What was your plan?
Let's ask Mama.
Mama.
Mama, ìgbà tí kẹ́ tó pàdé wa, ṣe mọ̀ pé bíbí ṣe mọ̀ ṣe rò bí December yẹn ṣe máa rí lélẹ̀?
Àmì ò mọ o.
Báwo lẹ ṣe fẹ́
Kí lẹ ti rò tẹ́lẹ̀ ń gbẹ máa ṣe ní December?
Ah, ní tiẹ̀ ní èrò pé nǹkan kan báyìí, mo sáà ń gbàdúrà náà ni pé Ọlọ́run kó ṣàánú fún mi, kọ́lọ́run ó gbé mi lọ́wọ́ sókè, kí ọdún yìí ó dùn fún mi náà ni mo sáà ń gbàdúrà kó tó di pé mo bá àánú pàdé.
But everything that ti ṣe báyìí, ẹ nífẹ̀ẹ́ sí, ọkàn yín balẹ̀.
Dáa, mo Ọkàn mi balẹ̀, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ṣe rí gbogbo àwọn tó fún wa ní nǹkan, gbogbo àwọn nǹkan yìí àtàwọn tó fún wa lówó, kí lẹ fẹ́ sọ fún wọn?
Nǹkan tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn náà ni pé wọ́n ṣe gan o, gbogbo wọn náà ni wọ́n rà láàánú o, aláàánú ò ní fi hàn sílẹ̀ o, lágbára Ọlọ́run ó máa bá àánú pàdé ní gbogbo ọ̀nà wọn ni. Ọlọ́run ó sì máa gbé wọn lọ́wọ́ sókè, kò ní tán lọ́wọ́ wọn lórúkọ Jésù.
Ẹ ṣé gan. Kí ọ̀rọ̀ kan kẹ́ sọ fáwa àwọn ọmọ yín.
Ẹ̀yin ọmọ mi.
Bẹ́ẹ̀ ni o.
Ah, Ọlọ́run ó gbé yín ga.
Àmín.
Ọlọ́run ó gbé yín lórí sókè. Gbogbo ibi gíga tẹ̀dá máa dé láyé yìí, ẹ̀ débi gíga lágbára Ọlọ́run. Ọlọ́run pàṣẹ ìrọ̀rùn nínú ayé yín, ẹ̀ ní síyàn lágbára Ọlọ́run. Ọlọ́run ó pèsè ibùgbé rere fún gbogbo yín lórúkọ Jésù. Ẹ̀ ní síyàn o. Ẹ ṣé, mo dúpẹ́.